Challenge tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ wa níbí báyìí, wọ́n ti ìtàn bí síbí àti àwọn tá a mú wá láti Nàìjíríà, wọ́n ṣe ń darapọ̀ mọ́ àwọn ọmọ àwùjọ yìí. Tá a bá wò wọ́n lé, àwọn wò pé, "Ah, àwọn yìí má yàtọ̀ sí wa kẹ́ ṣe." Understand? Á dẹ̀ wò pé òkè kọ́ má lọ sọnù, kọ́ má bàa ẹ̀. Àti pé nígbà míì, ó lè jẹ́ pé àwọn ọmọ míì, wọ́n lè jẹ́ ọmọ tó fẹ́ le díẹ̀ torí àwùjọ yìí tí wọ́n gbà wọ́n láàyè, torí ìwọ̀nba ní nǹkan tí òbí lè ní lé wọn lórí.
Wọ́n lè.
Ó lè jẹ́ ìbẹ̀rù òbí ni pé, ah, kọ́mọ yìí kó má lọ kó rẹ̀ sí wàhálà, kó má kọ́ àwọn náà sí wàhálà, kó má fún wọn ní. Now, ìbẹ̀rù òbí mi nìyẹn. Àwọn ẹlòmíì dẹ̀, ó lè jẹ́ tó kọ́mọ yẹn kó má lọ dèrò ẹ̀wọ̀n tó bóyá ó ti yíwọ́, ó ti ń di panági. Ìmíì, wọ́n á wò pé, ah, èyí èdè wa kò gbọ́, èyí àṣà wa kò mọ̀, eléyìí ó ti dàjèjì sí wọn, kàn jọ ń gbélé ni pé, ah, bóyá káwọn kúkú dá padà sílé kí ó lọ kọ́ àṣà kó ṣáà, tó bá jẹ́ pé lé ló gbé. Now, tó bá jẹ́ pé àwọn òbí yẹn tẹ̀lé ọmọ yẹn, àgbọ̀ yẹn, But òbí á jókòó síbí, á fọmọ ránṣẹ́ sílé.
Á dà.
Ẹ wá wo, kí ni view tiyín lórí aspect wọn máa fọmọ ránṣẹ́ sílé nítorí bóyá to learn our culture or whatever, or for protecting him from.
Number one, tí ọmọ bá ti ń di pé nǹkan tí nǹkan bá ti ń yí wọ́n lé, pé ọmọ ò gbọ́ràn mọ́, ó ti ń do nípa ńlẹ̀, kò sí ọ̀nà fún òbí àti ṣe ojúṣe wọn mọ́ ń lù yìí, kán ṣe kán bẹ̀rẹ̀ sí ní tó bá tẹ̀ tuntun wá dàgbà, tó ti ń kọjá age of 16, tó ti ń kọjá yẹn, kò sí nǹkan tán lè ṣe sí mọ́ ju pé kán wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kán wá bó ṣe lè lọlé. Ìyẹn á reset ọpọlọ ẹ̀.
Tó reset button nìyẹn.
Reset button. Ìgbà tó bá rí nǹkan tó ṣẹlẹ̀.
So ẹ fọwọ́ sí lápá bẹ̀ yẹn. Ẹ fọwọ́ sí yẹn.
Bẹ́ẹ̀ni. Mo fọwọ́ sí yẹn, ṣùgbọ́n lẹ́yìn yẹn, pé ọmọ fẹ́ kọ́ àṣà, ó fẹ́ kọ́ ìṣe, ilé ló ti máa bẹ̀rẹ̀. Àwọn òbí fún ara wọn náà gbọ́dọ̀ máa ṣe, wọ́n gbọ́dọ̀ máa sapá wọn àti fi kọ́ ọmọ láṣà, kan fi kọ́ ọmọ níṣe bọ́. Ṣùgbọ́n àwọn òbí mélòó pàápàá ló máa ṣà, ló mọ ìṣe tá à ń sọ̀rọ̀ nípa èyí láyé ìsìn?
Ẹ tún rí yẹn sọ o.
Òbí mélòó ló máa ṣà, ló mọ ìṣe láyé tá à ń sọ yìí? Tí wọ́n bá máa sọ̀tàn òbí èmi, wọ́n sì nídàá ti pè jókòó ni kán pa ìtàn fún lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi.
Lẹ́nu tó fẹ́ kọ́ ọmọ láṣà àti ṣe.
Ẹ jẹ́ kí n fi nǹkan kan ẹ jẹ́ kí n fi nǹkan kan kí n support ẹ pẹ̀lú nǹkan kan.
Kẹ́ fi ṣàpèjúwe.
Kí n fi ṣàpèjúwe nǹkan kan wà. Òyìnbó ni máa sọ léyìí, ẹ má bínú. Wọ́n máa ń sọ pé kẹ má don't be a typical African or typical Nigerian man or typical Nigerian woman or typical.
Go ahead.
So gbogbo ìyẹn, nǹkan tí ta bá ń sọ yẹn ṣe la fi ń kan, àfi à ń kan ibi tá a ti wá, àfi ń kan lábùkù.
And downgrade.
And downgrade. Ńṣe làwa dẹ̀ ń lérò yìí pé bá ṣe délùú ọba yìí àti dájú ibi tá a ti wá lọ, tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Sọ̀jára yòókù lọ.
Ẹ àti sàn ju àwọn tó kù lọ, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tó tá a bá ti ń ní èrò yẹn lọ́kàn, kí làwa fún ara wa tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lẹ́nu, kí la fẹ́ kọ́ àwọn ọmọ? Kí la fẹ́ kọ́ àwọn ọmọ? So gbogbo yẹn ló yẹ ká wò, gbogbo yẹn ló yẹ káwa náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rò pé ibi tá a ti wá, ibi tó rich in so many things ni, especially àṣà àti ṣe wa. So táwọn èèyàn kan bá dẹ̀ wá tí wọ́n dàrú díẹ̀, ó yẹ káwa padà sẹ́yìn, káwa lọ tún ṣe, ká bẹ̀rẹ̀ ń sìn, ká bẹ̀rẹ̀ sí ní tún ṣe, káwa máa kọ́ àwọn ọmọ wa. Ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ ṣe é.